Yọ̀ fún gbogbo yín, mo yọ̀ fúnra mi o. Lánàá làbí ọdún bọ́dún lọ.
Bẹ́ẹ̀ni.
Orí ẹ̀ ò pé síbẹ̀ ìlú ẹ̀ kò sọ.
Abíọ́dún bàbá.
On Friday, December 27th, Afeez shared the heartbreaking news of his father's passing with his fans and followers on social media, pairing the announcement with a striking and unforgettable photo of his late father. Struggling to cope with the immense loss, Afeez Owo expressed his emotions and grief in a heartfelt message, penning a touching tribute to his father. He wrote,
Yọ̀ fún gbogbo yín, mo yọ̀ fúnra mi o. Lánàá làbí ọdún bọ́dún lọ.
Bẹ́ẹ̀ni.
Orí ẹ̀ ò pé síbẹ̀ ìlú ẹ̀ kò sọ.
Abíọ́dún bàbá Afeez Abíọ́dún.
Ó bá bọ́dún lọ lánàá.
Àná ni bàbá ẹ̀ kú.
Àná ni bàbá mi kú. Ọjọ́ ọdún la bí bàbá mi.
Ọjọ́ ọdún ló tún.
Ọjọ́ ọdún náà ló lọ. Ó wá fi jọ ti Alhaji Sheikh Muideen Ajani Bello tí wọ́n kú lọ́jọ́ Jímọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó tún fi jọ ti ìyá wa, ìyá Pàṣọ, Alhaja Kúbúrà Orí tó kẹ́, táwọn náà kú lọ́jọ́ Jímọ̀.
Ẹ̀ nà ó.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti fẹ́ kú, ẹ máa fix ikú yín sọ́jọ́ Jímọ̀. Tẹ́ ẹ bá ti fẹ́ kú, ẹ bá kú sọ̀rọ̀, ẹ máa fix ikú yín sọ́jọ́ Jímọ̀.
Tó fẹ́ lọ àlùjọ náà.
Pé ó wù mí kó o má dèrò ná, tó o bá ti fẹ́ lo àlùjọ náà, ọjọ́ Jímọ̀ nìkan ẹ máa fi kú yín sí. Gbogbo Sunday tá a bí ní Sunday tó bá lọ lọ́jọ́ Sunday.
Ó lọ sí.
Also on Friday, December 27th, Lola Olowa took to social media to share the heartbreaking news of her mother's passing with her fans and followers, accompanied by a striking and unforgettable photo of her late mother. She wrote,
You are watching Gboah TV. Kindly subscribe, like, and follow. Thank you.